Bó ló bọ́ sí? Ọ̀dọ̀ mi ló bọ́ sí. Eh? Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́. Ẹ dúró ná, ẹ dúró ná, ẹ dúró ná. Kí ẹ wà ẹ ọkọ rẹ o, ọkọ rẹ o, ọkọ bọ̀gìnì ọ̀nà kan máa fọkọ̀ ṣe fàjẹ́. Ẹlẹ́dàá mi o, ọ̀dọ̀ mi ló máa bọ̀ sí. Ọ̀nà kan máa fọkọ̀ ṣe fàjẹ́, ọ̀nà kan máa tún fi kẹ̀kẹ́ márúwá, tricycle ẹlẹ́sẹ̀ mẹ́ta mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́gbẹ̀jú ilẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀ fọ ká fi ṣe fàjẹ́. Ẹ gúlò gúlò rẹ gbẹ́jú ilẹ̀ o. Ẹlẹ́dàá mi, mọ̀mọ̀ sùn o, mọ̀mọ̀ sùn o. Nọjọ́ ojúde ọba wọ́n ti fọ́nà kan máa gbé mọ́tò lọ́lé, ọ̀nà kan máa àwọn mẹ́ta ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ rè máa tún fi kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta ṣe fàjẹ́ lọ́rùlé. Ẹlẹ́dàá mi, jí ń bọ́ ọ̀dọ̀ mi o, jí ń bọ́ ọ̀dọ̀ mi o, ọ̀dọ̀ mi rí kó ń bọ́ sí mọ́tò bọ̀gìnì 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 gúlóore gbẹ́jú ilẹ̀. Dédé Ìjẹ̀bú Òde tí mo rọ kẹ̀tíkẹ̀tí ibi rà wà wérọ̀ ń pè ní gbàgede iwájú ààfin aláyélúwà, His Royal Majesty Ọba Dr. Sikiru Káyọ̀dé Adétọ̀nà Ọ̀gbàgbà gbọ́tẹ̀wọlẹ̀. Ìbà ẹni dáadáa, kábíyèsí o. Ṣé wàá rí ọkọ̀ kan wèé rè fèsì palace ọba ẹni rán ń pè ní pavilion. Ibẹ̀ rí ojúde ọba máa ti wáyé ẹ̀ẹ́nàjọ́ 3 rà okòrà wàwé ló máa wáyé o. A máa dúpẹ́ o. Dédé Ìjẹ̀bú tí mi rọ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Ẹ wo bí dédé náà ṣe ń dùn yùngbàyùngbà. Ẹ̀wọ̀n tí decorate dédé ìlú sí dédé ìlú ń dán. Ẹ̀wọ̀n tèkó, ẹ̀wọ̀n ti Ìbàdàn, ẹ wàá wò Ìjẹ̀bú ẹni Ìjẹ̀bú Òde má mi rọ. Ẹ̀wọ̀n tèkó, ẹ̀wọ̀n tọ̀yọ́, ẹ̀wọ̀n tèkìtì, ẹ̀wọ̀n tòǹdó, ẹ̀wọ̀n tìléṣà, dédé wọn pátápátá. Ẹ wá wò Ìjẹ̀bú Òde ṣó ń dùn yùngbà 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 yùngbà. Everyone come and see the look, the face of Ijebu today. Ijebu is really booming. Everyone is enjoying. Everyone is feeling so cool, so happy. People have started trooping into Ijebu Ode in order to celebrate the 2025 Ojude Oba Festival. It's going to be fun. It's going to be interesting. Ẹ máa bọ̀ wá, ẹ jẹ́ ká jọ ṣe, ó máa dùn. Ọ̀dọ̀ mi ló ń bọ̀ o, ọkọ̀wé ẹ.
Aha! Hey, hey. Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ṣó ń gbọ́ àwọn dà?